Àbó rí nǹkan, àfi kọ́lọ́hún kó gbà wá ń bẹ̀. A ní kó fọkàn ara tiẹ̀ balẹ̀. Ṣórí nísìnyí tọmọ ọ̀dọ̀ yẹn ti lọ. Láìpẹ́ láì jìnnà, Fọlá náà máa kẹ́rù ẹ̀ ni. Wàá wá palẹ̀mọ́ ẹrù tiẹ̀, wàá máa bọ̀. Mo ti sọ fún ẹ, ilé ní ilé ẹ. Àní kó fọkàn ara ẹ balẹ̀. Ṣáàbà mi kí màmá ẹ. Ìsìn tí ọmọ ọ̀dọ̀ yẹn ti lọ yẹn, time díẹ̀ ló kù, Fọlá máa tó lọ. Tó bá ti lọ, máa pè ẹ́. Ó káre. Àbí ó jàre, ìgbádùn ni mo wà. Ó ṣe kí màmá ẹ fún mi o, kò ní máa bá wọn náà sọ̀rọ̀. Ó káre. Ọmọ oníranù ajẹyìn àwọ. Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Iṣẹ́ tẹ̀yàn láàyò yìí gangan òun ni kókó. Tẹlifíṣàn àtóúnjẹ yìí náà ni.
Mami.
Kí ló dé? Mi sọ fún ẹ kó má máa pè mí màmá ẹ mọ́. Wá, ṣé màmá ẹ ò tí kú ni? Má máa fi mí wé òkú mọ́ o. Mo sọ fún ẹ, ìwọ ọmọbìnrin yìí o. Kó tẹ̀ kó wáyé mi nǹkan tí Máyọ̀ wà rí lára ẹ̀ gan pàápàá tó fi sọ pé wọ́n ló kàn. Tí ó bá kí n ṣoògùn náà ṣì ọ́ àkúkú mọ̀ bóyá oògùn gan ló ń lọ ṣe tó fi l'accident.
Mummy, ẹ wo, èmi ò kí ń ṣoògùn o. Mi ò kí ń ṣoògùn, mi ò dẹ̀ lògùn fọ́kọ mi. A nífẹ̀ẹ́ ara wa ni, a dẹ̀ máa nífẹ̀ẹ́ ara wa dọjọ́ alẹ́ ni torí kúrò lálábàákú ẹ̀wà.
Is that so? Ta lè kúrọ́? Ta lè wà? Dá mi lóhùn, mo ní ta lè wà, ta lè kúrọ́? O Fọlá, jẹ́ kí n sọ fún ẹ, tán bá ń tún ẹ, má tún ara ẹ. Ẹ̀rọ ẹ ti sún Máyọ̀wá, àánú ẹ ló kàn ń ṣe ló sì fi ń tọ́jú ẹ. Ṣe bẹ́ẹ̀ mi ni mo bímọ mi, ṣe bọ́mọ mi ni. Wo díẹ̀ kínkínní báyìí ló kù tó fi máa láwọn fún ẹ. Ṣé torí pé kò ti sọ̀rọ̀? Ó ti sú. Wo, ó rántí ọmọ ọ̀dọ̀ tó mú wálé ń jọ̀wọ́ mẹ́ẹ̀. Ọgbọ́n ló ń dá ìyàwó tó fẹ́ fẹ́ lé ẹ nìyẹn. Ṣùgbọ́n yẹn náà oníwọ̀nràn ni. Ara ẹ̀ ò balẹ̀, ẹlẹ́dàá ẹ̀ ò gbà. Nǹkan tí ò tí ì jẹ́ kan gbéyàn lé ẹ nìyẹn. Tó bá yá ń sìn, á sú pátápátá. Ṣé ìwọ náà mọ̀ pé ó ti sú? Àbó mọ̀? Owó tí mo ní ni mo fẹ́ yá ẹ yìí. Torí abiyamọ lèmi náà. Ká tiẹ̀ ní pé o bímọ síbí báyìí, àrò tọmọ mọ́ ẹ lára. Àgbọ́pá, àgbọ́pọ̀. Kí ni wọ́n á fẹ́ rò mọ́ ẹ lára? Ó ṣé ti èyí tó kó sáyà yìí? Gbàmọ̀ràn tí mo fẹ́ fún ẹ. Bẹ́ẹ̀ sẹ́ ẹ sọ̀rọ̀. Ẹsẹ̀ kí mo tiẹ̀ ń sọ. Bá wíìchì ẹ sọ̀rọ̀ kẹ kángára yín kẹ bọ́ta nù léyìí kó tó di pọ́n máa tì yín lọ. Ó ní ìrànù. Àfóúnjẹ àfi tẹlifíṣàn. Wọ́n ó ní àwọn dúró díẹ̀ ní India. Àbíṣẹ́ tẹgbà náà kọ́ yẹn.
Irú ẹni tó wò jẹ́, ṣùgbọ́n ó ti rí báyìí o. Ojú ìfẹ́ ti dá o, ó ti dá o. Ọ̀pọ̀ àmì la rí, ṣùgbọ́n ojú ìfẹ́ fọ́ nígbà yẹn o. Ọ̀jọ̀jọ̀ la fi ń fojú ṣògbérè ẹkún. Iye ìgbà tí mo fi rẹ́ẹ̀rín wá kéré sí ìgbà tí omijé ṣàn lójú mi. Ó ìfẹ́ níbo ló wà o? Níbo ló wà o?
Please, jọ̀ọ́, lọ bá mi kó ẹrù mi and take me to my auntie's house.
Kò sí pàtẹ́pàtẹ́ kankan, ọlọ́jà ò nájà mọ́. Ee, ìfẹ́ bá ṣe bẹ̀rẹ̀ kọ́ lèyí o.
Nǹkan tó.
Tó ń sọ yé mi.
Kí ni mo sọ tí ò yẹ? Kí ni mo sọ tó difficult fún ẹ láti comprehend? Mo sọ pé kó máa gbé mi lọ sọ́dọ̀ àbúrò mọ́mì mi, àbí àwọn olóṣàkù níyà fún mi?
Why?
Why what? Ṣé mi ò lè lọ sọ́dọ̀ àwọn ẹbí mi mọ́ ni?
But you are my legal wife.
Whose mental health is being messed with. I am tired. Wo, mental health mi wà very important sí mi. Ó dẹ̀ ti ń sú mi báyìí. Gbé mi kúrò níbí. Má gbé mi lọ sọ́dọ̀ àwọn ẹbí mi. Má gbé mi lọ síbi tí etí mi ò ti ní máa gbọ́rọ̀ bànújẹ́.
Fola, I know all this is about my mom. Màá ní kó máa lọ. Three is actually a crowd.
She's your mother. And lábẹ́ bó tilẹ̀ wù kó rí, àwọn náà ṣọlọ́kọ̀ ẹ̀ wá sílé ayé. She can never be replaced. And I understand that. Kàn jọ nítorí Ọlọ́run. Gbé mi kúrò níbí báyìí. Má gbé mi lọ sọ́dọ̀ àwọn ẹbí mi.
Okay, tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, màá wá nǹkan ṣe sí. Mo ń bọ̀.
Kà ní pé inú ṣe é ṣí bí igbá, àbámọ́ ẹni ó fẹ́ràn ẹni dénú.
Màámi, kí ló tẹ̀ ń fàyè ní ọmọ ọlọ́mọ lára? Kí ni Fọlára ń gba yín gangan? Ṣé bí korí pé kẹ́ lè help wa la ṣe ní kẹ́ ẹ wá? Ọmọ ọ̀dọ̀ tá a tún gbà, olórí burúkú nìyẹn. Ìgbà tó ń ṣe bí olóṣì mo ṣe lè kó òun bíbà ẹ̀. Kí ló tẹ̀ ń ní ọmọ yìí lára torí Ọlọ́run?
Ní lára bí báwo? Oh, I see. Torí tìyàwó ẹ̀ sìn ló ṣe já ẹgba dání tó fẹ́ wá nà mí, àbí? O fẹ́ wá nà ìyá ẹ. O ti gbàgbé pé mi ni mo bí ẹ.
Màámi, ẹ stop ẹ. Ah, Ọlọ́run jẹ́ kí n rí pé kí n máa nà yín, kò possible. Mi ì lè nà ìyá mi. But mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan. Kò sí nǹkan tó lè kó sí àárín mi àti ìyàwó mi. No matter what, èmi àti ẹ̀, ìfẹ́ wa, ìfẹ́ ẹlẹ́yẹlé ni. Ẹ fìfẹ́ hàn sí i. Ẹ jọ̀ọ́.
Ah, tèmi bá mi pò. Ọmọ mi ti jẹ̀fọ́. Àfi kí n yá mú ṣòkòtò mi báyìí. Kí n rán dọ́in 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 dọ́in. Ṣé mo bá sọ̀rọ̀ ó work out? Ṣé kò tí ì jẹ̀fọ́ báyìí? Ṣé kò tí ì jẹ̀fọ́ báyìí?
Kà ní pé inú ṣe é ṣí bí igbá, àbámọ́ ẹni ó fẹ́ràn ẹni dénú. Ojú ọjọ́ ìfẹ́ ń pò fírí, ó ń pò fírí o, òkun ti ṣú o. Olólùfẹ́, ohun tá a fi bẹ̀rẹ̀ kọ́ lèyí. Òkùnkùn tí ń ṣú lọ́sàn-án gangan o.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Nǹkan tó yẹ kẹ́ fi ṣíwájú lẹ fi gbẹ̀yìn. Ṣùgbọ́n síbẹ̀ náà ó bà ní kò bàjẹ́. Madam, wo bí báyìí. Wo inú ilé yìí dáadáa. Má rò pé ń padà bọ́ inú ilé yìí o, torí pé inú ilé yìí kò kí ń ṣe ààyè ẹ. Èmi ti níyàwó tí mo fẹ́ fẹ́ fọ́mọ mi tó máa ṣe, tó máa fún mi lọ́mọ ọmọ. Ẹ ìwọ náà bú sókè rajà. Ṣé béèyàn kan ló bí ẹ, ó yẹ kó bíyàn. Ṣó ti gbọ́? Ó dàbí ẹni pẹ́jẹ́ yín ò bára mu. Kó lọ wá tiẹ̀ síwájú, Ọlọ́run á dẹ̀ ṣàánú ẹ. Wàá pàdé oní tiẹ̀ níwájú, move on pẹ̀lú life ẹ.
Let's go, let's go.
Let's go, let's go. Èmi nìyẹn o. Èmi ló ń bá wí yẹn o. Ó máa wò pàkó ẹ̀bí ti bàbá ẹ̀. Dàbẹ̀ yẹn. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ yọlẹ̀ ọkọ yọ̀kẹ́. Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí. Wo jẹ́ kí wọ́n pọ̀ ọmọ tí bíbá ẹ̀ kó máa kẹ́rù ẹ̀ bọ̀ jàre. Ish.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà, Máyọ̀wá? So you are beginning to take advantage of the fact pé mi ò lè rìn, àbí? Mo bí ẹnu mọ́tò pé bó la ń lọ, ó dá mi lóhùn. Ọ̀dọ̀ àǹtí mi mo ní kó gbé mi lọ. What am I doing here?
Fọlá, ní iwájú pẹpẹ yìí ni mo ti bá Ọlọ́run dá májẹ̀mú pé mi ò ní fi ẹ́ lẹ̀ ní ìgbà kankan. Àmọ́ bó dẹ̀ ṣe rí bó ṣe wá rí báyìí. Ọlọ́run, mo rántí ní ijọ́ kìíní àná nígbà tán so èmi àti ìyàwó mi papọ̀ lórí pẹpẹ yìí.
Tí mo bá dá májẹ̀mú pé mi ò ní fi ìyàwó mi sílẹ̀ ní ìgbà kankan, ní ìgbà òjò, ní ìgbà ẹ̀rùn, nínú àìsàn àti nínú ìlera. Àmọ́ Ọlọ́run, ìjì lásán ló jà tíyàwó mi lòun ò ṣe mọ́. Èmi dẹ̀ ti ṣe ìlérí pé mi ò ní filẹ̀ ní ìgbà kankan.
Máyọ̀wá, Máyọ̀wá, ṣebí iwájú pẹpẹ yìí lèmi náà ti bẹ́ẹ̀ dá májẹ̀mú pé mi ò ní láéláé fi ẹ́ sílẹ̀. Ṣùgbọ́n sórí tí wàhálà bá ti ń pọ̀ lápọ̀jù, èmi lè pín.
Fọlá, èmi nìkan lẹni tó yẹ kó fún ẹ ní wàhálà tó máa ríro. This is between you and I. Nobody else matters. Ṣé o rántí ní ọjọ́ kìíní àná, ní ìgbà tí àbúrò ẹ máa ń fún mi ní wàhálà, tí ò fẹ́ ká fẹ́ra, tá sọ̀rọ̀ burúkú sí mi, tó máa yẹ̀yẹ́ mi? Ṣé bí ìwọ iná ló dúró tì mí nígbà yẹn? Ó fi mí sílẹ̀, ó fìfẹ́ hàn mí. Ṣé irú ìsìn lèmi máa sọ pé màá fi ẹ́ sílẹ̀?
Máyọ̀wá, má bínú. Ọkọ mi, I'm very sorry. Okay, ṣòro. Mo wá ń rìn ní ìwọ̀n ẹ̀jẹ̀ mi níwájú ọba májẹ̀mú lónìí wípé òòyà kankan kò ní lè yà wá. Nígbà òjò, nígbà ẹ̀rùn, tí afẹ́fẹ́ bá ń fẹ́ tàbí tí ìjì bá ń jà, èmi Fọláṣẹwà, mo máa dúró tì ẹ́ títí dé òpin ni. I'm sorry.
Fọlá, mo wá ń tún ìpinnu mi ṣe fún ẹ lónìí wípé for better or worse is our deal. Màá máa ní ìfẹ́ ẹ sí, màá máa tọ́jú ẹ. Ohunkóhun kò ní wá sí àárín wa. Mo nífẹ̀ẹ́. Ṣùgbọ́n that's the deal we have. I love you.
Thank you.
Òun lọ́kọ́ ṣe ń lù ẹ́ lójoojúmọ́, mo wí tó kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yìí lẹ́nu Adédùgbà. Ṣé báwọn bàbá yín láyà ń lé? Ọkọ tó ṣe ìyá tó ṣe bàbá tó ń gbọ́ bùkátà lé ló yẹ ká pọ́n lé. Kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yìí lẹ́nu. Àwùjọ iṣẹ́ ń pọ̀ jù, ṣe báwọn bàbá yín láyà ń lé. Ṣe rí i pé oníranù lọmọ Máyọ̀wá yìí, lẹ́yìn tó yẹ kó gbé dé páàkì, kó dẹ̀ jálẹ̀ ń bẹ̀, kó máa bọ̀ ń lé ní tiẹ̀. Ó lè jẹ́ pé ó ń dúró pé kí mọ́tò yẹn kún. Ah! Ga ọmọ ẹni ìbájọ ní àbájọ àbáyọ. Anyway, kò bàjẹ́ náà ṣá. A fi báyàwó ẹ̀ tuntun lé ní. Máa jayé orí mi. Wọ́n kan fún un lè wá jẹ́ ní ayé. Lẹ́kùn.
Ẹ kúlé, màmí.
Kí ló tún wá ṣe?
Mọ́mi, ilé ọkọ tèmi lélẹ́yìí, kò dẹ̀ sí ẹnì kankan láyé yìí tó lè lé mi kúrò ní ẹrù mi.
Ẹ kúlé, màmí.
Ṣábí àmọ́ lèmi ṣábà ẹ̀, ṣábí àmọ́ ni mí. Ṣábí àmọ́ ni mí, wọ́n ti ṣẹ̀fọ́ fọ́mọ mi, wọ́n ti ń lórí ẹ̀ gbà mí.
Ẹ Máyọ̀wá, ṣe bí o ní ìwọ ń gbé lọ síbi tó fẹ́ lọ máa gbé ni?
Mami, inú ilé ẹ̀ lélẹ̀. Ó ń ya kánkán, kò dẹ̀ lè yé mi àti ìyàwó mi.
Ó ti jẹ̀fọ́. Wọ́n ti lórí ẹ̀.
Ẹ wo màmí, tó bá jẹ́ pé bọ́n ṣe máa ń jẹ̀fọ́ nìyẹn, bọ́n ṣe ń lórí ìyàn, ẹ jẹ́ kó máa lò lọ. Àti pàápàá, kò sí nǹkan kan tó lè ya èmi àti ìyàwó mi. As a matter of fact, màá lọ resign bí iṣẹ́ kí n lè ní time láti máa tọ́jú ẹ̀.
Ṣó rántí, rántí, rántí ìlérí tá a ṣe? Ṣó rántí, rántí, rántí o ìlérí tá a ṣe? Èmi rántí o, mo rántí, rántí o. Rántí, rántí ìlérí tá a ṣe. Orí tá a jọ fi jágbó tí ó pa, ẹsẹ̀ tá a fi rìn láàjìn o, tí ó dá padì, tí ó dá padì. Mo rántí, mo rántí ìlérí tá a jọ ṣe.
Màámi, ẹ káàbọ̀. Màámi, ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Màámi, ẹ má bínú sí mi àti ìyàwó mi.
Má bínú sí wa àtìyàwó ẹ̀. Ìwọ ọmọ tí mo bí nínú mi, ó di lánàá ẹ̀ pàkà, bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ mi níta gbangba lójú gbogbo ayé. Ìyẹn náà ó gbẹ́nu ẹ̀, ó gbẹ́nu ẹ̀ jákujáku yẹn. Ó ń bẹ́ mi lérí ọ̀rọ̀. Ó tú mi láṣọ ní òò lọ́jà, ó wá wọnú yàrá, ó wá fẹ́ máa bẹ̀ mí. Kí n má bínú.
Màámi, ẹni sùn náà, kí ló tẹ́ ẹ fẹ́ ìdùnnú mi?
Ìdùnnú ẹ̀? Báwo mo ṣe nífẹ̀ẹ́ dùnnú ẹ̀? Torí pé mo fẹ́ dùnnú ẹ ni mo ṣe ń sọ fún ẹ pé kó lé ọmọ yẹn jáde nulẹ̀. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó ń ṣe ọmọ dáadáa.
Màámi, ṣé inú yín á dùn kí n máa wo bàbí dádì mi?
Láíláí, ẹlẹ́dàá mi ò ní jẹ́ kó jọ bàbá ẹ̀.
Ẹ máa bọ̀, ẹ má rò bí àgbọn kéré nígbà tí ẹ̀yin àti dádì mi wà papọ̀. Gbogbo bó ṣe máa ń fi ìyà tó máa fi ń jẹ yín, débi pé ńgbà tẹ́ wà nínú oyún, wọ́n á máa lù yín. Gbogbo ẹ̀ ni ó hàn sí mi, kò sí ní tí mi ò rí bẹ́ẹ̀. Bọ̀ àtìgbà yẹn lèmi ti decide lọ́kàn mi pé mi ò ní rí bí dádì mi, mi ò ní fi ìwà jọ wọ́n. Ẹ́ màámi,
Ọkọ mi.
ṣé rí, ọkùnrin tó ṣe é mú yangàn ni mo ṣe fẹ́ jẹ́. Ọkùnrin tí ó máa jẹ́ àwòkọ́ṣe gidi ni mo fẹ́ jẹ́.
Olúwa máyọ̀ mi wá.
Màámi, tí mi ò bá kọ́ bó ṣe ń nífẹ̀ẹ́ lọ́wọ́ yín, kò yẹ kí n kọ́ kórìíra.
Kò rí bẹ́ẹ̀.
Ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ rí Fọlá bí ọmọ yín. Nǹkan tó ṣẹlẹ̀ sí Fọlá, ó lè ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni o. Ẹ́ àdúrà ní ká máa gbà kí bí má ṣẹlẹ̀ sí wa.
Àmín.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́ bọ́nú. Màámi, ẹ má bínú.
Mi.
Babe, mo máa drop resignation letter mi lọ́jọ́ Monday.
Are you joking? Resignation letter.
So that I'll take good care of my wife, I'll be able to take good care of you.
No, you have to be joking, no. Ah, o fẹ́ resign. Ṣé bẹ́ẹ̀ mi rèé? Tí mi ò lè dìde, tí mi ò ṣe nǹkan kan. Ìwọ̀nba owó tí wọ́n tún wá mú wálé. O wá fẹ́ resign. Jọ, tó bá resign, ṣé sawdust la máa máa jẹ ni?
Sweetheart, a ṣì ní huge saving account wa. And mo feel pé tí n bá wá remote job, màá lè take good care of you. And ó mọ̀ pé house help dàgbà last time, bàbá wèrè ni. And my mom too, àwọn náà help matter.
Ẹ jọ, ṣé tẹ́rí gbogbo ọ̀rọ̀ tó bá ti jọ mọ́ house help? Ẹ mo ti yọ owó, mo ti yọ ẹsẹ̀, mo ti yọ gbogbo ara mi. But jọ, má resign, eh? I'll be fine.
Màmá drop CV mi fún remote job. So tí n bá dẹ̀ ti rí, then I will resign.
Hey, Máyọ̀wá, Máyọ̀wá, Remote job tó máa sanwó, tó máa sanwó dáadáa. Mo máa wà okay o. Má make any rash decision.
Gbogbo ìgbà ló máa ń wà òkè ń tiẹ̀. Wo that by the side. Wo bẹ́ẹ̀, mo ti miss ẹ. Mo máa fọ plate ẹ lálẹ́, ó máa sú ẹ.
Ah ah.
Ọlọ́run, ṣé mo pé mo ti miss ẹ gan.
Joe, how did you even get there? I mean, I don't think it's healthy for my medical condition.
Medical condition wo ló ń sọ? Ó ní medical condition jàre. Nísòro, ṣo o fẹ́ kí n bọ́ síta bí?
Ìtàbó ló ń lọ, ìtàbó ló ń lọ, ìtàbó. Ẹ ṣòrí, àárín ẹsẹ̀ mi yìí. Ẹ òun ni ilé yẹn.
Ọmọ ẹ máa pa mí lálẹ́.
And you know pé ilé bàbá wọn kì í bá ọmọ lẹ́rù.
Tíṣẹ́ bá ti yá, èèyàn kan dúró.
I know, but èmi ò rò pé wà healthy o.
Kò ẹ́dì burúkú wo ló sọ? Ọlọ́run má jẹ́ rógun ẹ́dì lọ́wọ́ tí mo wà.
My doctor will complain.